Think I have my first caller on the line. Hello there.
Hello, Mayegun.
Yes, sir.
Báwo ni ó bàjẹ́?
Sir.
Ó máa roll lọ, wọn ní wèrè. Mo ní ó ga jù, kó máa roll lọ, wọn ní wèrè.
Ó máa Roll o. Bàbá o.
Now, first thing, jẹ́ kí n kọ́kọ́ sọ yẹn ná, kí n tó máa bọ̀rọ̀ lọ.
Yes, sir.
Ah, máa ṣódà billboard kan sí Badagry. Èmi ni mo pè é níjọ́ Sunday tó
Ẹ jẹ́ kí n máa kọ sílẹ̀. Because ó ti bẹ̀rẹ̀ nìyẹn o.
Máa kọ́ sílẹ̀ kọ́ nọ́mbà.
Nǹkan tẹ́ máa ṣe fún mi ní pé after tí a bá yẹ bẹ́ẹ̀ yẹn drop báyìí, ẹ máa ra bá mi drop message tó máa tẹ́ máa sọ fún mi gbà pé Máyégún, èmi ni mo sọ pé mo nídìí kí ni, what do I need to do? Èmi àti àwa sọ̀rọ̀ ṣe get, sir? Ẹ go on.
Ok, well, màá fi nọ́mbà mi náà síbẹ̀. Bóyá tó pé o pè mí, ká pè padà.
As well.
Whatever, tó bá jẹ́ pọ̀ náà náà là pè mí. So à lè sọ bá ṣe máa Arrange.
Ah, arrange.
Ẹ̀ má worry, mo máa ṣe yọkan sí Badagry. Mo fẹ́ kọ́ lọ gbé sí Badagry roundabout. Gbé síbẹ̀ fún wọn kọ́ máa wò ó níbẹ̀.
Ìyẹn ló ń pè ní tẹ̀ sójú ẹ̀, ẹ tẹ̀ sójú ẹ̀.
Tẹ̀sójú sí wọn
Ẹ tẹ̀ sójú ẹ̀ bẹ́ẹ̀ ẹ̀ nà, ẹ tẹ̀ sí wọn lójú ṣara ṣara.
Yorùbá kan àwọn tó bá ń tọ̀ láti Kútọ́nù náà kọ́ débẹ̀ báyìí, kọ́ dé Badagry báyìí. Báàmù.
Ẹ sá ẹ ní believe pé kò sí ẹyọ kan nínú billboard yẹn báyìí ẹ tí wọ́n bàjẹ́ dè níyì, no single one dè níyì.
Nǹkan wọn ò ní wèrè, wọn ò ní bá wọn ò lè bàjẹ́. Ṣé báwọn náà ń kàn sí tí wọ́n ń gbé nínú ọdún wèrè òṣì wọn káàkiri? Alẹ́ tó débẹ̀ sí kó wọn tó bá bí alájà àwọn ọ̀rẹ́ kó lọ bàjẹ́. Pé oògùn àrà gbogbo ẹ̀ ló máa báyé wọn jẹ́. Ibi tó ṣe ibi tó bá yẹ máa jẹ́ ìdé àtún propose lẹ́pẹ́ ká tún gbára wa, ká gbára wa sílẹ̀, ẹ̀ tún fẹ́ lọ bá àkọ́tà ṣe jẹ́. Ayé wọn máa bàjẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ayé wọn máa bàjẹ́ ni, kò sí kankan tó ayé wọn máa dà. Ah. So ìyẹn tẹ ní, in fact, nǹkan tí tẹ fẹ́ kọ́kọ́ ìyẹn gan tẹ ní nǹkan tí tẹ sọ, because already mo tẹ late tó jọ ẹ̀ tí gbogbo nǹkan tó ti ń sọ láti bẹ̀rẹ̀. Then about owó owó pé ká máa dáwọ́ nǹkan kan yẹn. Mo wọ́n pọ̀ pé ọ̀nà láti faramọ́ gbogbo pátápátá. Ìfẹ́ tó bá kọ́ $100 gan abẹ́ máa tẹ́lẹ̀ bí mo
Bẹ́ẹ̀ni. Option yẹn máa wà bẹ́ẹ̀. Ẹ lè fún wa ní $1,000, ẹ lè fún wa $500, but ṣe é lóṣooṣù yẹn o, $1 $1 yẹn ó ṣe pàtàkì gan fẹ́ni tó bá tẹ tó bá lè fún wa, ẹni tó bá lè fún wa $1 $1 yẹn, ah, ọ̀gá ni ẹ o.
Tó bá wọ́n tèmi, mo pè é níjọ́ Sunday tá à ń sọ̀rọ̀ nípa orúkọ, nípa àwọn pásítọ̀, àwọn tó lọ ń sọ orúkọ ọmọ wọn, tó máa lọ sọ orúkọ ọmọ wọn ní English name, tó máa lọ sọ orúkọ ọmọ wọn kìíní kan ní kìíní kan. Tó bá rántí tá à ń sọ̀rọ̀ àwọn tó ti jẹ́ pé wọ́n ti rìn dì.
Rántí, ìgbà tẹ́yìn sọ̀rọ̀ tán, ẹlòmíì tó tún pè few days after, ó reference ọ̀rọ̀ yín nípa pé à ń fọmọ ní English name, à ń fọmọ ní kíní kan.
Máa fọmọ ní English name, máa fọmọ l'Arab name.
That's true.
Wàá wọ́n lómi tó máa jẹ́ Sadiq, Sadiq John. Wọ́n pásítọ̀ olórí burúkú kan tó wà Nàìjíríà, Pásítọ̀ Suleiman, Suleiman gidi kan. You know all those things, ìwọ Pásítọ̀ Suleiman.
Bóbó ni.
In fact, jẹ́ ká tẹ̀ ìfà ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Tó jẹ́ ká máa dé tòló máa egun, mo wà lẹ́yìn ẹ̀.
Bàbá, mo
So màá send, màá text sí ẹ, màá text ẹ sí.
Yeah, I'll be looking forward to it.
Màá text ẹ, please.
Nice one. Ẹ bá mi rántí kẹ́ fi Badagry sí Máyégún.
Please call me, please.
Èmi ni mo ní ìdẹ̀yọ̀ kan ní Badagry.
Màá fi Badagry sí.
Let's talk, please.
Màá ní Badagry man, Dẹ́wùmọ́ lórúkọ mi, Dẹ́wùmọ́, Dẹ́wùmọ́ Wusu, Wusu.
Yeah, Nice one, eh?
Kò ní bàjẹ́ fún wa. Jẹ́ ká máa.
Yes, sir. So mo ní another caller. African Confidential. Meanwhile, my caller, hang on, oh, please, hang on there for me for a second. Listen, I've had people who have asked me that, Mayegun, what are you doing about this Conifer? And there's nothing much I can do other than to keep reminding every one of us that the explained route, how you can help, how you can support, everything was explained on this platform by the guests who came here to talk about Conifer, right? And I deliberately said they should leave their email contacts. And I've actually been called by people who said they have started ordering their own jersey from the website. So there's so many ways you can help, and there is this contact you can reach, right? Excuse me. Before I go on tonight, I will share a few of that contact with you. You can also make donation on the Just Giving. That people are not responding right here is because I am not the organizer. I can't give you number for number what has been the response or what they have raised so far. What I can say is that give your support. If you want to support, if you want to sponsor, there is an email, there is a contact you can reach out, okay? I'll share the link for that Just Giving, okay? But I am not in the best position to explain to you how it is going. If you want them to come back here and give us updates, I can bring them back here before the date, okay? But don't always think, Mayegun, you need to talk about CONIFA. You need to talk about the petition. Má jẹ́ n ṣépè fún ẹ because àwọn nǹkan bẹ́ẹ̀ máa ń bí mi nù o. Mi like kí wọ́n máa sọ nǹkan tí máa ṣe fún mi o. Don't tell me what to do. Don't tell me what to think. Don't tell me what to talk about and all of that. You need to respect that. Do you understand? Ó máa ń bí mi nù, mo lè ṣépè fún ẹ somehow, somehow. Mo lè reply anyhow. You know what I mean? It's better you avoid that. Don't bring question of some people's programs to me to answer. Or I should take it on my head and start, you know what I mean? Respect ara mo kàn sọ lè generally nsìn ni o. I don't know much about the CONIFA than what you know. And the support we are trying to give to them is the same support they are asking you to give. So all we can do is to say, please, let's do it. Hmm? My caller, sorry that I kept you waiting. I know I stole 3 minutes of your time. So let's talk, sir. Oma.
Agujegbe one.
One name.
Agujegbe.
Now remember that.
Ah, Mr. Mayegun.
Baba.
Ṣé wàá pa?
Mo ń try o. Àní ó yẹ kí n máa rest now.
Kí n kọ́kọ́ bẹ̀rẹ̀.
I suppose dey rest, right? Baba, I suppose dey rest.
Mo understand, mo understand, bàbá, ẹ wo, ẹ jẹ́ kémi kọ́kọ́ sọ̀rọ̀ ní orí CONIFA yẹn.
I don post say tonight o, nothing o. Yeah, okay.
Ṣé rí CONIFA yẹn? Ọ̀rọ̀ tí màá sọ lè má dùn mọ́ àwọn tó organize ẹ̀ nù o, but everybody ní opinion láti share.
Okay. Just be nice.
Nǹkan tèmi fẹ́ sọ ni, mi rò pé nǹkan tá a fẹ́ fi popular ní Yorùbá Nation nìyẹn or awareness tá a fẹ́ create nìyẹn. Ó láwọn nǹkan kan tó yẹ pé tá a bá gba Yorùbá Nation, definitely a máa ní wọn. Wọ́n gbà yẹn pé sí à ń fight láti gba Yorùbá Nation, then a lọ sọ pé a fẹ́ lọ kọ́ police station. Bó ṣe rí nìyẹn náà, because tẹ́ a bá ní Yorùbá Nation, definitely a máa ní sport, a máa ní activity sport, a máa ní sport organization, a máa ní football team tiwa, definitely ìyẹn máa wáyé. But right now, what we are fighting for is to get our independence from this Nigeria. So àwọn tó bá create awareness láti bírú bíbọ̀ tẹ́ ẹ ṣe é sè, ẹ sọ pé just for one month. Àwọn owó tẹ́ fẹ́ lọ máa dá fún CONIFA yẹn, it's just for them to go and play for. We not gonna hid anything from that money. If that money, if we can channel it to make that board stand there for one year, kò bad. Instead of a month advert. Yes, that's the way I see it.
I like it.
Football team, a lè ní, yeah, tábà gba Yorùbá Nation wa tán, definitely a máa ní football team. A máa ní police tiwa, a máa ní gbogbo. Okay, sí níbo náà ti fẹ́ máa train? Ṣé field Nàìjíríà ni wọ́n ti fẹ́ lọ máa train ní, àbí tí wọ́n bá tẹ̀ ní wọ́n fẹ́ fò wọlé wá, tí Nàìjíríà sọ pé plane tó ń bọ̀ yẹn o, àwọn mọ̀ pé àwọn tó wà bẹ́ẹ̀ nìkan máa land sí airport tàwọn, kí ni wọ́n fẹ́ ṣe? So let's build what is on the ground. Àwọn tó bá fẹ́ dáwọ́ lè dáwọ́ fún wọn o, but I believe àwọn awareness and create bírú billboard yẹn tó jẹ́ pé just for one month, tí a bá dá owó tó jẹ́ pé billboard yẹn wà bẹ́ẹ̀ for one year, kò bad. Títí tá a máa fi gbọ́ òmìnira wa gan, kò bad.
Àwa tiẹ̀ máa make effort o, because tí Yorùbá Rescue Fund bá dé, irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn gan lè wà ń bẹ̀ for like forever gan. Like a lè ra gbogbo sport yẹn gan pa, kọ́ máa gbé àwọn bí nǹkan tá a máa change, a máa change message ojú àwọn billboard yẹn ni, a máa change message ojú ẹ̀ ni.
Forever.
So mo sọ
Yes, tá a tún máa gbé lọ digital. Tá a tún máa gbé lọ digital gan, kò ní jẹ́ pé ní tó máa máa lẹ̀ ní.
Permanently akọ̀ wà ń bẹ̀.
So that one aside, then the second one is nípa Buhari dín Buhari dìdìrì tí wọ́n sọ pé ó pardon owó jẹ.
Ẹnì àwọn olè.
Mi ò dẹ̀ rí blame náà. Ṣé nígbà tẹ́ ṣe Yorùbá version mo fẹ́ pè ní ẹ̀, but kò go through. Wàhálà ta ní Yorùbá is the Yorùbá leaders there. Ó bẹ̀rẹ̀ láti bàbá Ọbásanjọ́. Ìgbà tí bàbá Ọbásanjọ́ wà ní prison, ó ní ti máa kan wọ́n pè ní Damakani.
Jamakani yẹn ló ní Tetmosol soap ní Nàìjíríà. Òun ló ní. Jamakani yẹn, òun ló tún ní company kan tó ń pè ní Jaga Construction ni wọ́n ṣe. Ṣẹ́rí Niger Dock is Nigerian, I mean, federal government property. Ó wà lẹ́yìn NPA ní Tinka. Wọ́n pè bẹ́ẹ̀ ní Snake Island. Ṣẹ́rí Jamakani yìí, òun àtọ́básanjọ́ wọ́n pàdé ní prison. He was jailed during Obasanjo or maybe Babangida Sha For him to counterfeit our money.
Abacha.
Irú èèyàn yẹn ṣe foreigner tó ń print owó wa. Wọ́n wá kọ́ tiẹ̀, wọ́n fi sí cell. Ọbásanjọ́ jáde, ó di president, Ọbásanjọ́ free ẹ̀. This man was the first tó wá ra property federal government. So tó bá lọ jọba lọ pardon foreigner, àwa complain pé Buhari pardon citizen. So ó ti wọ́n wá látọ̀dọ̀ wa dẹ̀.
Àbárodà.
Sáwọn ọmọ ọmọdé àwọn tí wọ́n wà yìí ẹ̀ ká bá wèrè ni wọ́n wọ̀ dẹ̀ ní kúre tí wọ́n ti wọ́n wọn. Àyàfi tó bá ń ṣe dáadáa nù ràn wọn ló máa ṣe ló máa kú ṣe.
Baba.
Ṣé ní nǹkan báyẹn sì Jamakani yẹn sì tẹ́ bá lọ wo Niger Dock, wọ́n wá ṣe Niger Dock yẹn to be free zone. Free zone ṣe pé tẹ́rù bá ń bọ̀ láti òkè òkun, ship tó bá ń bọ̀, tó bá wọlé síbẹ̀, kò sí custom tó bẹ́ yọ ọwọ́ ẹ̀wò, nǹkan tó bá gbé wọlé, ó gbé wọlé.
That's true.
Free zone ni wọ́n pè é, ẹ lọ find out, it's a free zone. Niger Dock is a free zone. And it's being controlled by Jamakani, which is a Lebanese man.
Former money launderer and at the same time forger, money forger.
Yes.
Baba, let me take
Ó dẹ̀ ní ó mẹ́kọ̀ọ́ ní Nàìjíríà, ó lọ fi ṣe, ó fi lọ ṣe presidential election nílùú tiẹ̀. So definitely our leader, they are our problem. Kò ṣe Fúlàní, kò ṣe other people. Our leader
Rárá, àwọn tí wàá ti deal pẹ̀lú, àwọn dẹ̀ ṣe ń deal pẹ̀lú wa gan. Ó dà pa àwọn tó wà pẹ̀lú leader yẹn ló dọ̀ wa down báyìí, tó wá jẹ́ kí everybody máa kó bò wá, kó máa là mọ́ wa, gbá wa, gbá wa létí, gbá wa lẹ́ni A lè jà, a lè ṣẹ́ni tó kọ̀ di wa mú mọ́lẹ̀ báyìí ni.
àwọn ni.
Wọ́n di wa mọ́lẹ̀ báyìí.
Irú Tinubu yẹn ṣe tó bá turn around lọ́la pé Yorùbá nation, ẹ máa rí nǹkan tó máa ṣẹlẹ̀.
Game máa change ni.
But wọn lè ṣe because of, oh God, okay, Mayegun, bye bye.
Nice one, man. Thank you very much. Eh? Now let me take this. I have another caller on the line. Hello, mbẹ̀ yẹn o.
Hello, Mayegun.
Ah, Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ o. Ó jàre, akúṣe ní.
Àwa nìyẹn sir.
Thank you very much. Ẹ kú gbádùn sétò tó family ńkọ́?
We thank God o. How are you, sir?
Ọpẹ́ ní fọ́lọ́run. Mo ní kí n dá sétò ní o. Ó ti pẹ́ mo ti ń gbìyànjú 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 tí báwo ní last program tẹ́ ṣe, almost 32 times ni mo gbìyànjú tí mi ráyè wọlé.
I can imagine. I can imagine.
Mo dẹ̀ tó ti bẹ̀rẹ̀ náà lé ní báyìí náà pé àjọ bẹ̀rẹ̀ gbẹ lọ, mo ti ń gbìyànjú gbìyànjú, àwọn kan tó ti ṣáájú mi wọlé.
I know.
Pẹ̀lú àwọn pé lálẹ́ mi gbọ́dọ̀ má make ẹ̀. Glory be to God. At the end of the day ṣá, mo wọlé. Mo fẹ́ dá sétò ni.
Ẹ bá wa dá sí.
Mo fẹ́ sọ̀rọ̀ lórí kíní logo rescue fund wa yẹn.
Yes, sir.
Because ẹni ká pè ní tiwa, kárí gẹ́gẹ́ bí tiwa.
Àbí tiwantiwa ni. Tó bá ti sọ pé tó bá ní Yorùbá fund, ẹ mọ̀ tí mo tẹ̀ ní kọ́kọ́ ṣe tẹ́lẹ̀, ẹ mọ̀ pé Yorùbá fund, so instead of YRF, mo ní kọ́ ṣe ní Y, kọ́ wá mú hó ẹ̀gbẹ́ Yorùbá yẹn, kọ́ mú sábẹ́ kòkòrò díẹ̀, kọ́ mú díẹ̀ sẹ́gbẹ̀ẹ́ báyìí, kó wá di yó. So ṣe wá rí rescue yẹn, kọ́ wá gbé yẹn sókè báyìí, kó di yọ. So ṣe wá rí fund yẹn, kọ́ wá kọ́ kó full, kó wá di your fund. So wá di nǹkan tí gbogbo àmọ́ máa sọ pé your fund, akọ̀ di our fund, our fund, our fund. But right, Yorùbá Rescue Fund náà ṣì ní YRF, sir. Go on.
Okay. Ẹ design kan tiẹ̀ da, kò sí kò sọ̀rọ̀ sẹ́ gba design kó sà ti owó ti wọlé káti láyè fi ṣe kẹta fẹ́ fi ṣe yẹn ni. Ṣe ọ̀sán ẹ mọ́tò tẹ gbé sí yẹn ni mo fẹ́ ká change mọ́tò yẹn, mo fẹ́ dábàá ká change mọ́tò yẹn.
Kí ni ká irú colour wo lẹ́yìn máa wá suggest, sir?
Dánfó Èkó yẹn ká yọ kó lẹ̀. Ẹ́?
Irú colour wo lẹ́yìn máa wá suggest irú mọ́tò yẹn o?
Kì í ṣe colour, ẹ jẹ́ ká lo jáàgì ayé àtijọ́ tí àwọn bàbá wa máa ń lò, mo kára oko dé, mo kára lé lọ, Bedford sọ ara owó yẹmí. Ẹ jẹ́ ká lò ó.
Ìyẹn ó gbèrò, so state kò ní claim ẹ̀ pé mọ́tò lù ní, pé mọ́tò state ni.
Okay, that's a very brilliant one.
Káwọn ará Èkó mọ̀ claim ẹ̀ nítorí gbogbo ọ̀nà máa fẹ́ fi claim ẹ̀ bẹ́ẹ̀ tá a bá ti lo sún àrà Owóyẹmí.
Kọ́ má tẹ̀ wá lọ sọ pé a sọ fún yín pé Tinubu ló ń ṣiṣẹ́ fún. Ẹ rí i pé Dánfó ló gbé sínú logo yẹn. Àbí bẹ́ẹ̀ kọ́? Mo ní kó má lọ dípá máa sọ pé a sọ fún yín pé Máyégún yẹn ló ń ṣiṣẹ́
Wọn Tinubu náà ṣiṣẹ́ fún pé Dáńfó ló gbé sínú mọ́tò ẹ̀jẹ̀ tẹ̀. Ẹ jẹ́ ká lo sún àrà Owóyẹmí.
Ok, so Owóyẹmí.
Bedford.
Bedford. Ó ti yé mi, ó ti yé mi.
Ilé àánú Olúwa kì í sú.
Àwọn orúkọ àwọn bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ lọ wá fọ́tò kan bẹ̀, Bedford, bọ́lẹ̀ kájà.
Bedford, so bọ́lẹ̀ kájà ẹgbẹ́ tẹ̀. So Ọlọ́run àgbò adélẹ̀ lérí lágbára Ọlọ́run.
Àmín, àmín, bàbá.
So àá tó máa sọ̀rọ̀.
Kò ní ṣe wẹ́ ṣé wọn o.
À sọ̀rọ̀ lẹ́yìn aṣọ.
Thank you, sir.
Ṣẹgbọ́.
Ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́.
Àwa nìyẹn.
Ọ̀rọ̀ afúnyín ṣe.
Àmín, àmín. Ẹ ṣeun, sir. So here we go. I have another caller, by the way, but I'm going to tell my caller to hang on for me for a second. This caller, the number is Nigeria, but they may not be in Nigeria, but I want gone. So the Bedford that my caller was talking about, let me show you the ones I've seen on Google. So let's see. Some of you won't believe that Agbeke actually drew the whole thing. Agbeke actually made that logo, and she did that on her phone, like using just hand like that on her phone. Nothing though, just on her phone, that thing. Eh? However, let me show you this image. Not even like, oh, go on and get Danfo photo. No, she drew that Danfo. She drew it like that. I don't even know why she used yellow, but instincts, I would say. So these are the kind of Bedford. But it would just be kind of let's see. Anyway, so we'll see them. I'll go and find some, and I'll walk around that. Okay. So let me go on there. My caller, I don't know what happened. Eh? I have another person. Hello.
Hello?
Hello there.
Hello? Yeah, Michael,
Yes, sir.
How are you?
I am very well. How are you, sir?
Thank God, thank God, thank God. How's everything?
I also thank God too. So am I speaking with, sir? Please. You are live. Everybody can hear you, by the way.
Yeah, you're speaking with Jude. I believe. I don't know if Remember.
Oh, Jude, how are you?
I'm fine. Thank you. Thank you. Yeah. Yes, I've been listening to the program of today regarding the billboard and everything. Yeah, and I think well, so far, I mean, it's what you have planned for this month is good. Though I'm not a Yoruba man, but I'm so much vested in the success of the Yoruba nation because I know as an Igbo man, we all have the common destiny. Our success is intertwined.
That's right.
So I've been doing everything I can on my own part also to support financially.
Thank you, man.
The Yoruba nation, apart from also educating people, The Yorubas I come across on the need why they should all support Yoruba nation and stop this deception of these politicians that have been exploiting them for far too long.
Thank you. I know. Thank you.
And I hope with more education, hopefully we'll get to our destination because our people need education.
They do.
I think education is one of the major problems. I remember when I was in Nigeria about 2 months ago, I called on this program. Everywhere I go in Lagos, you talk to people, they pretend, you look as if they don't even know what is going on.
They pretend to, yeah.
At times you feel so sad, even in an aeroplane, in an airport, you keep talking. It's like they look at you as, "Who is this man? Where is he from?" At times, like you almost want to feel ashamed. Ah, you're talking to people who don't even care.
You feel like, Am I mad? And that's why I actually tell people on my Egun's Diary Political that nothing is wrong with you. You see those who are making you look like a shit, it be like now you get problem. Why does everybody look like there's nothing? This whole place is collapsing and they are all minding their business. Like, Baba, you are not mad, but everybody will soon be like you too.
That is it. That is it.
Soon.
Selfishness. That is one of the major problems of Nigeria. Selfishness. Nobody cares. As far as it doesn't happen to them, nobody cares. Even here in the United States, when I'm talking to, oh, sorry, I'm calling from US. Even here in the United States, places of work, when you see some of our Nigerian brothers and sisters, when you're talking about what is going on in Nigeria, they don't. Some of them don't even care.
They don't.
And I keep telling them, I know you say, I know you all here where things are working and you have your children there and you feel they don't have anything to do in Nigeria. But I tell you, a time will come when those kids, when something will be happening here and they will remember they have a root and they want to go back to that root. But guess what? If we continue like this, those children will not have anywhere to go back to.
There will be nowhere to go back to.
Because by the time they would have gone back, Fulanis would have taken over their own house. See all those mansions you people are building in Nigeria? You think you are, those houses, if care is not taken, they will be occupied by Fulanis.
You will abandon them eventually.
If we all keep quiet. Exactly. Okay. Because it hasn't happened to them. I keep telling them, you don't have to wait until your brother or sister is kidnapped before you cry out, before you Speak out, before you do something.
Before you do something.
Eh? Oh, what are we going to do now? There's so much you can do. Talking to people, reawakening people's consciousness that the situation we have in Nigeria is untenable. We can't continue with it. We need to change.
Not like this.
We need to have a refocus. And Nigeria cannot be salvaged anymore. Nigeria is gone. It's just for every constituent part to begin to come together and pick up the pieces and start rebuilding from the scratch. That is just the only way.
Thanks, man.
Okay. Last week you were doing a broadcast about Tinubu's this thing. There was an address, a point where Tinubu was addressing, was making a speech, and this guy said that President, what is President Buhari, the terrorist Buhari, that is the president has shown great example of leadership.
Nah, eye service now.
He's Wait, wait now. He is very, very forthcoming and honest and honest with Nigeria.
Can you imagine?
I say, sure, so people in Nigeria will believe this idiot. But even this man does know that what he's saying, they are all lies about this president.
He doesn't believe what he's Saying himself.
Exactly. But his followers will believe him that what he's saying is true. And that is some of the things that pains me. Can't Nigerians see through all these politicians that they are all thieves and they all have common interests? Like we always say that politicians in Nigeria, they're just association of people with common interest. It's only
And it is their interest. It's never your interest or my interest. It's their own interest.
Exactly. Their own interest and never the interest of any Nigerian, any ordinary man in Nigeria.
No.
Okay? Because whenever, look at it, whenever any of their children are going to wed, no matter the party they belong to, no matter the religion, all of them assemble there with their private jet and everything to come to felicitate.
They are the same.
Okay, but the same people will come and divide Nigerians with culture, with political party, with ethnicity, and all the and people will be Falling for this crap.
Religion.
It pains me a lot. When will our people open their eyes to see? Because the moment we all begin to see through this, the wickedness and the hypocrisy and the deceit of these evil politicians, I'm telling you, then our destiny is close.
And some of us are not going to Pretend that we are, this is not happening.
Our destiny is closed.
So we will act and we'll do something. I know.
Exactly.
Thanks.
Honestly, it's annoying. It pains me a lot. But we'll continue to talk. We'll continue to educate them, and we'll continue to do our best.
We will. And we'll continue to act too. I know.
We'll never relent.
No.
I know it's painful, but we'll never relent.
We won't stop.
So thank you, my brother, for all that you've been doing.
Jude.
We appreciate it.
Thanks so much.
Okay.
Thanks, man. Thanks so much for the support as well, for always.
All right, bro.
That's Jude from the US. So I have another caller on the line. Hello there. Let's see. One sec.
Yeah, hello, ẹ káalẹ́ o, Àfáà Máyégún, guten Abend.
Oh, guten Abend. My brother, how are you tonight? Oh, the guy is here.
I did, Clement, yeah, I did, I did, I did, Baba.
Is here, Clemo. How are you tonight?
Mo mọ̀ ń bẹ dáadáa, Ọlọ́run ṣe ìyanu, Ọlọ́run kú iṣẹ́.
Àti dúpẹ́.
Wàhálà, nǹkan mo tẹ̀lé kọ́ sọ náà, nǹkan méjì ní ìfẹ́ sọ lálẹ́ òní. Alákọ̀ọ́kọ́ kan ní fact, very, very, very important. That football competition is extremely important. That's a great way of
Publicizing or báwo ní ṣe sọ báyìí ní ìbò sí kọ́ mi lẹ́nu. Bá a ṣe kọ́kọ́ gbọ́rọ̀ wa lárugẹ nù náà. That's just the first way, very important.
Ìyìn rere, ìyìn rere Yorùbá nation, bá a ṣe polongo ẹ̀, gbogbo ìpolongo ló matter.
Exactly. So nǹkan lẹ́yìn wá fẹ́ sọ ní pé kó ń ṣe pa akọ̀ máa jókòó sílé máa wò lórí DSTV, àwọn tó ń wò lórí DSTV or IPTV o. We have to find a way to get down there to that location. We have to find a way to go en masse.
And give support.
Bí n bá ń ṣiṣẹ́ gan, ń gbà holiday, a gbọ́dọ̀ lọ ká gbé placard ńlá because cameras will be there which will actually show it to the whole world. And that pictures will actually say volume, like yóò sọ gbogbo òṣòro wa, a máa kọ́ lẹ́yọ kọ̀ọ̀kan ní ẹ mọ kámẹ́rà bó bá sì fẹ́ kọ́ national anthem wa, a mọ̀ gbó. Kò sí pé a wà jókòó sílé, a sọ pé àwọn ọmọ wa ń gbá bọ́ọ̀lù. Irọ́ o. It shouldn't be like that. We have to go there, not just sit at home and then feel like, ah, Yoruba Nation dey play today, oh yeah, make I watch am. We are not watching it on TV. Hello, flights on South Africa. You know? So that's very, very, very important.
But
We have to really focus on that.
Ká tiẹ̀ bọ́ ṣe máa débẹ̀. Kò sí yẹn gan ni tó bá sí ń bẹ̀ kí la fẹ́ lọ wo ra ticket lọ wò.
Exactly, of course. Èmi believe wọ́n máa débẹ̀, wọ́n máa débẹ̀. That's why I'm going one step ahead.
Please.
Èmi believe pé they will get there, and once they get there, we have to make sure exactly and gbé wọn lárugẹ.
We have to go and give Ìgbàgbọ́ tó strong gan ni ọ, Clement. Like àwọn ìgbàgbọ́ tó jẹ́ pé wọ́n sọ pé kẹ tó gbá qualifier, ó ti ra ticket fún games. A sọ pé, ah, ṣé o mọ̀ pé máa Èmi mọ̀ pé a máa qualify ni, èmi ti ra ticket lẹ̀.
Exactly, a ti ra jersey gan.
Ah, ìgbàgbọ́ tó lágbára ni.
Ta tún ti ra jersey gan sílẹ̀, ta ti ra lù, Ta ti kọjá gbé gbogbo èrè, ta kó gbogbo nǹkan jáde, ta dúró tì wọ́n lọ́rùn.
A ti ra jersey. I like that.
Kò ṣe pé a lọ mọ wò lójú TV, eléyìí ń ṣe bọ́ọ̀ Nàìjíríà ọlọ́ọ̀tẹ̀ ṣe flag ọ̀ ní show World Cup. I'm very happy, very, very happy. So eléyìí tó yẹ pé tiwantiwa yìí, we have to ẹni tí ó bá ní ìka ọ̀dọ́gba tí ò fi bẹ́ẹ̀ lówó lápò sí mọ save, mọ tọ́jú owó sínú kóló, ó tó dìgbà náà á support á fi débẹ̀. First things first for tonight. Secondly, really, I love your efforts, everything you are doing, tí gbogbo wa ń ṣe, tá a ṣe ń dáwọ́, tá a ṣe ń ṣe gbogbo ẹ̀, tá a ṣe ń suggestions oríṣiríṣi lórí bọ́ọ̀sì yellow, lórí bọ́ọ̀sì yẹrin bẹ́tọ́, oríṣiríṣi tá a sọ, á ṣe gbogbo ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Eléyìí tó tiẹ̀ kọ́kọ́ ń jẹ mí lógún jù, I wouldn't lie to you, bro, is this fact that our mothers, our fathers can't go farming anymore. Kíní yẹn máa ń dùn mí lọ́kàn.
Personal.
Because ọ̀rọ̀ àgbẹ̀ yìí, through kola nuts, through cocoa, all these things, if you know what these things have done to Yoruba land, right now our people can't even go farming anymore. Wọn ò lè lọ sàgbẹ̀ mọ́, ẹ̀rù ń bá everybody ní. Wọn ò dẹ̀ níṣẹ́ míì lọ́wọ́ tí wọ́n lè ṣe. Báwo la ṣe lè provide security fún wọn tó yẹ pé kò ṣe bí nǹkan tí Májàsọ́lá àfa Sunday Igboho tó yẹ ń bínú nìyẹn at that time?
Yeah, no.
Help àwọn people yìí pẹ̀lú owó, monetary help, a lè create is impossible. How can we secure these areas, all those ones that are refugees in Cotonou, to go back home, secure their regions and make sure they can go farming?
Clement, I thought that pé I agree pé anything tó bá ní ṣe pẹ̀lú security and all of that ní máa discuss wọn báyìí mọ́.
You know?
I thought pé gbogbo wa agree bẹ́ẹ̀.
Okay, well,
Yóò àbó ti gbàgbé ni pé a sọ pé tábà ní kábẹ̀sì ní tẹnu bọ̀rọ̀, báwo la ṣe fẹ́ ràn wọ́n lọ́wọ́, báwo la ṣe fẹ́ ṣe gbàṣàwò, àti bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan tá a fẹ́ ṣe nìyẹn náà. Ẹ́ mo rò pé gbogbo wa agree ni pé a ní sọ ọ̀rọ̀ because a gbọ́dọ̀ pretend wípé ariwo pé wọ́n gbé wọn, wọ́n gbéyàn, wọ́n pààyàn, wọ́n ṣe gbá nílẹ̀ Yorùbá, a ní pretend pé kò reduce nísìnyí. Àwọn kan ló ń ṣiṣẹ́ yẹn o, wọ́n decide láti má pariwo lé mọ́ ni torí ọ̀rọ̀ Buhari yìí dẹ̀ ni. Small thing tó bá gbọ́ pọ́n ṣe báyìí, wọ́n á kó sójà tẹ̀lé wọn. So mo rò pé gbogbo agree pé a ní sọmọ lórí ìlà, a ní fi bẹ́ẹ̀ sọ. Nǹkan ní kí n sáré kí n lù ẹ́ lọ́gọ̀ọ́ ẹnu ni o, àbí kí ló máa ń pè kí ní ẹ̀ kí n sáré kí n sín ẹni pẹ́rẹ́ pàkọ́ pé ṣé bí a sọ pé it's a priority mo máa mọ̀ mọ́ fò ní Clement, priority ni, but máa mọ̀ mọ́ fò ní bọ̀ máa bọ̀rọ̀ bọ̀.
Àmọ̀ fipamọ́, àmọ̀ fipamọ́ dà báwọn gbà náà. Kò sí wàhálà, Ọlọ́run mọ̀ sìkẹ́ yí, ẹ sì mọ ẹ mọ̀ jù.
A mọ̀ rí ṣe, a sì ṣe àwọn oríire bàbá. Nice one, eh? Clemo nìyẹn o, Clement from Stuttgart, Germany.
Hello.
Hello there.
Hello.
Oh, hello, ma.
Ah, good afternoon.
This is Olato.
I know.
This is Olato.
But did you say Tone?
Yeah, so
Oh, Madam Tone. So I would say Lady Tone if that's okay, ma. Ẹ ti bá wa lẹ́nu ẹ̀ o. How are you, ma?
Yes, so nǹkan tẹ́mi tiẹ̀ fẹ́ sọ, what I really want to talk about is the fact that wọ́n this Miyetti Allah, mo fẹ́ kí everybody wo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o.
Yes, ma'am.
Miyetti Allah tó lọ ń gbé form fún Jonathan.
Jonathan.
Mo dẹ̀ ti gbọ́ ńgbà kan, mo gbọ́ ń bì kan sọ pé Buhari ń bá àwọn Tinubu à ń kó sọ̀rọ̀ pé kí wọ́n step down fún South East. Now, ó dàbí pé game tán tó fẹ́ lò ń sìn ní ilé tí wọ́n ṣe fún Abiola ìgbà tí wọ́n yànkẹ́ Abiola, wọ́n wò pé wọ́n Yorùbá ń bínú and things like that. Wọ́n gbé Ọbásanjọ́ sílẹ̀. Now, wọ́n mú Nnamdi Kanu sílẹ̀ in order to kí àwọn Easterners yẹn kan feel belong, kind of. Of course, they are not going to they are not
Ó possible kó pẹ̀lú part of the bargaining tó ń go on lábẹ́lẹ̀ báyìí sí release Nnamdi Kanu, I get that. Mo wà pẹ̀lú yín mà.
No, wọ́n wá decide pé okay, àwọn lousy idiot yìí àti àwọn yẹn síwájú pé àwọn yẹn ló ń ṣiṣẹ́ yìí. Meanwhile, Miyetti Allah is not different from Buhari. They are all wicked, sadistic, evil people. Ṣé you understand? Buhari tó bá fẹ́ fi sílẹ̀, kò fẹ́ gbé sílẹ̀ fún just anybody, ó fẹ́ gbé sílẹ̀ fún South Easterners because ó ti dàbẹ́ nípa àwọn people yìí, wọ́n ti rí ọwọ́ mú, because mo rí kinní kan lénìí ní orí ìlànà tó sọ pé Bishop Kukah, right, there is a video tí Bishop Kukah ó ń bínú pé àwọn United Nations wọ́n support Biafra, wípé wọ́n fẹ́ kí wọ́n pín Nàìjíríà. So that one idiot ó ń sọ̀rọ̀ pé kí òun ò fẹ́ kán pín Nàìjíríà. This is you talking about the fact bó ṣe ń pa àwọn èèyàn, wọ́n ń pa àwọn èèyàn lójú ẹ̀. Wáyé tó ṣe tí wọ́n á ń sọ sí pé o ò fẹ́ kí wọ́n kúrò níbẹ̀, o ò fẹ́ kán pín Nàìjíríà, kí ni business ẹ̀ báyìí? You understand? So ó dàbẹ̀ pé ìgbé àwọn Nàìjíríà, àwọn ẹgbẹ́ àwọn Biafrans yẹn, ó ti wá gbogbo bloodshed yẹn tí everybody ń ké yìí, ó ti wá wà obvious sí Buhari náà pé àwọn èèyàn yìí tì, àwọn èèyàn ti ń support àwọn people yìí o outside. So ó fẹ́ wá wá puppet kan tó tún máa gbé síbẹ̀ bíi Ọbásanjọ́, tí yẹn náà tún máa wà brutal dáadáa, even to àwọn èèyàn ẹ̀ gangan ló máa kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú wọn. This time around, wọ́n wá lọ wò pé kìtà la tún lè lò báyìí o tó tún lè ṣiṣẹ́ yìí, dìdìrín wo la tún lè gbé fún báyìí? Wọ́n bá tún lọ wá Jonathan tí orí yẹn náà bá pè.
Ó ti lóun ti reject ẹ for now, but aṣojú wa a ṣì ń kájọ lọ.
No, mo tún rí ọkàn tó flash, ó flash lórí kinní mi nísìnyí pé wọ́n sọ pé ó pick nomination for APC.
Ẹ náà ó ti àwọn kan pick ẹ lánàá, right? So òun náà wá lọ sọ́dọ̀ chairman ni wọ́n lọ bá discuss ẹ. It's obvious pé láti last year ni wọ́n ti ń drag ẹ pé kó wá succeed Buhari anyway. So
Yeah, because wọ́n mọ̀ ẹ̀kọ́ á rí lò, wọ́n á dẹ̀ wá sọ yìí pé at least Easterner náà ni pé kán shut up. Ṣé you understand? Wípé kán fi ẹ̀ tù wọ́n lójú. You get me? Nǹkan tèmi fi gbóhùn ṣẹlẹ̀ lélẹ́yìí o. Is either that or kán make sure pé wọn ò ṣe election yẹn, wọ́n ṣàdá gbogbo ẹ̀rú bákan bákan ṣá.
DSS ti ń sọ pé kò ní sí election anyway, so pé tí kò bá continue báyìí.
Yeah, mo ń gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ látàárọ̀.
It's situation yẹn ti wà
Bí nǹkan wo ló continue ṣe báwọn náà wọ́n ṣe gbogbo ẹ̀ lẹ̀.
Yeah, no.
Because wọn ò mọ bí wọn ò fẹ́ gbé power yẹn sílẹ̀, wọn ò mọ̀ nǹkan tó wọ́n ti ṣe burúkú jìnnà náà.
Yeah, now I have a lot to lose.
No, burúkú jìnnà bẹ̀tì. Nǹkan tẹ́mi tún fẹ́ ká tún press on lórí Mayegun ni pé bá tún ṣe máa make sure pé àwọn people wọn ò get away, gbogbo lawsuit yẹ ká máa put ẹ̀ together, ká ṣáà máa gbé lọ sí International Criminal Court at least. Àwọn ẹ̀ ǹjọ́ kan ṣá, wọ́n á ṣá yá, wọ́n á ṣàtún really rí wa wípé kí lẹ̀yin people tiẹ̀
Gbogbo protection tó ní sí yẹn wọ̀n ní ní mọ́ at some point, that's right. Wọ́n ṣe forúkọ Nàìjíríà ṣe bí ẹ̀
Ṣe gẹ́ mi? So nǹkan tẹ́mi kan tún rí nínú no JPM Morgan Chase, ó tiẹ̀ ti delist wọn kúrò nínú mò ń wò ó sìn lórí ìlànà.
Wọ́n ti delist Nàìjíríà náà now because NNPC ò remit owó kankan dí láti yẹ yìí. Gbogbo all the gains tó sọ pé wọ́n make nínú oil sale, subsidy ni wọ́n fi san, no kọ́bọ̀ remitted. So Nigeria is a failed country as we speak right now. Failed o, as in.
So if that has tí ẹ bá ti bẹ̀rẹ̀, àwọn tó kù náà máa delist wọn.
Gradually.
Ṣẹ́gẹ́ mi? Eventually economic hardship ó ti bá wọn nà.
Nígbà tẹ́ ẹ bá lè lọ yáwó mọ́ lórúkọ wa ní Nàìjíríà, gbogbo èèyàn ti rí yín. So kí wá ló kù? Kí kálukú pick up pieces ẹ̀ ká dẹ̀ máa lọ. Àbí?
Kò find level ẹ̀.
I was so excited nígbà tí mo rí pé JPM, okay, Morgan Chase, that's nice. Ìyẹn náà dáa tán. Ìyẹn náà dáa náà. Èyí tó kù ẹ̀ dìde o. Èyí tó kù ẹ̀ dìde o, kẹ́ mọ̀ pé ilé ń bá àwọn jìbìtì lẹ́ ń bá rìn yìí o, àwọn olè lélẹ́yìí o, kẹ́ mọ̀ pé òfo lẹ máa mú o.
Publicly tán ní ṣe.
Yeah. So tó bá kọ́ ní economic cash, tó ní economic wàhálà yẹn náà. So ìgbé táwọn èèyàn bá wá ń ké, àwọn ayé wa máa wò pókè. Because àwọn náà wọ́n ṣe wá o, àwọn ìlú òyìnbó yìí, àwọn Amẹ́ríkà yìí náà, àwọn gbogbo wọn náà, àwọn náà ń ṣe wá o. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ ńbẹ̀, because òun fúnra rẹ̀ yẹn, Buhari yẹn, ó ti fún wọn ní gbogbo nǹkan tó lè fún wọn pé àníṣe, àní kí n má pa àwọn èèyàn yín níṣó, ẹ má sọ̀rọ̀ o, àwọn yẹn náà dẹ̀ dákẹ́. Yáà, ó dẹ̀ ń pa wá, àbí wọn gbogbo wọn ò rí nǹkan tó ṣe pẹ̀lú Nnamdi Kanu ni? Is that right?
No.
It's not right. Ó ti gbówó sílẹ̀ fún wọn.
It is
Ìyẹn mo kàn ní kí n sọ fún yín pé wẹ́ ẹ máa wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ó dàbọ̀, mo ń wò yín o.
I know. Thank you, ma. Can you nice night? Yeah. Nice one, ma'am.
And you too.
So, Moni, I'm going to take my last call now. I know so many of you wanted to call in and you're like, "Oh, my going to take my call. I want to say something." It's always been like that all the time, but we can, I mean, I can only take a call at a time. Hello.
Hello, my good general.
Oh, my man, Prince Jejeman. Come, make I welcome you. Hang on, hang on there, hang on.
Going home. Chancha, we dey do. We are going home. Bye, bye, bye. Chancha, we are going home. Biafra is going home. Oduduwa is going home. Chancha, we dey do. We are going home.
Prince the Jejeman. How are you, sir?
G.O., Temple of Truth.
You are blessed, brethren.
Bye bye. We greet, we greet. Our hearts dey up. Bye bye.
I dey hear you too.
You too.
How are you tonight?
Yeah, respect. I'm fine. Are you?
Very well. I'm rounding up. And you're my last caller too.
Oh, great. Oh, lovely. I'm very lucky.
So, how are you?
Yeah, fine. So, my good general, hopefully our Bye Janja Weed, our song is coming out this weekend.
Oh, there is a release date.
Yes. Hopefully.
So just let us know. Just let us know where and where we can go on to listen, where to go and download if we have to even pay. I don't mind. Omi, I will pay. Oh. I don't say it's a revolution song, but I mean, why not? So tell me more, Prince.
All right, Baba. So I will hopefully 15th and 14th, 15th. Hopefully it's gonna be out.
14, 15.
Surely. Yeah. That's Saturday, Sunday.
See, everybody, Prince Jejeman's music, By Janja Weed is coming out, where I acted a king. Eh? I was waving my oxtail like that. I dressed like a king. It was pretty much, and I've seen a glimpse. That one I showed you earlier. It's so cool.
Yeah.
The Prince.
It's too much. It's too much.
I know.
It's too much.
I still feel like they still call me king. They were talking about that, the way I dress. They are talking about that in Nigeria, in my hometown. They said, "Mayegun, you need to see, he's like a king." I was like, "All right."
You are a king. You are a king. Not like it's not that you are.
Okay. At least you made me one. So, I mean, I'm waiting to see the video. Honestly, I'm waiting to see the music, the everything. I'll be like, okay, yeah, maybe I'll start feeling like a king, like king.
It's lovely. It's lovely.
King, king.
Honestly.
So the Prince, what do you have for us tonight?
Yeah. Thank you for the broadcast of today. Just another eye opener to all.
Thank you, man.
But this our elder Banjo, is it Banjo? What is his name? Banjo. This our Yoruba, this Yoruba elder. Can you remember his name? Banjo. Something Banjo.
Oh, Pa Adebanjo.
Adebanjo.
Ayo Adebanjo.
Thank you very much. Yes. Today he made a statement, a powerful statement, and he said that the man in Aso Rock, he's confident and he's very sure that it's not Buhari. This very point, this very war that has been going on for over a year now, this top secret, this is the thing that Fulani terrorists in Aso Rock, they never want anybody to talk about. In the media, they don't want the media to talk about the issue of the death of Buhari. That is going to be their nemesis, because with all this their charade that is going on, that top secret that they don't want anybody to talk about is going to blow out suddenly, because all the people that are benefiting, all these politicians, they go to Aso Rock, even including our GO that goes to Aso Rock there. They all know that this man there is not Buhari. And that's why you see everybody is buying 100 million worth of
Like, I mean, some people, you know what some people said, Prince Jejeman? Some people said that it seems like nobody is in charge of Nigeria right now. Like, which president go open his eyes and they watch his ministers picking up 100 million naira forms? Like, what is he trying to project? Like, what's going on? So, you know.
No, nobody is there in Aso Rock as a president. You see, this is a top secret. You understand? But it's going to blow because Fulani is going to shoot their foot this time around. Because all these things, when all the people that put their hope, when they see that the hope, everything where they put their hope, everything has come to crashing point.
Everything done
They will now, everybody will now begin to speak in tongues.
Confess. They will begin to confess.
And yeah, everybody now, all the conspiracy, everybody will now, in their breakfast, everybody will now be eating it in their own way. I get him, you normally say that. The death of Buhari, the thing that happened to Yar'Adua, that they covered for almost 6 months before the Goodluck finally came in. Now, this time around, they coded this. That's why when they kidnapped Nnamdi Kanu, they brought it to Nigeria. They refused to put it into their case file. Why? That's supposed to be the headline of their case file. But they remove it that Buhari is dead. They don't want to talk about it because they know that that is where Nigeria are going to hook them finally. I get what I'm saying. That is where their neck. Once you hold that, you have hold the neck of the Fulani terrorists.
You press them, you press them, they will scream.
I'm telling you, you know.
The Prince.
So they never want to say talk about it, but we are going to talk about it. We are going to talk about it. We will continue to talk about it until everyone will know that this is this. In fact, Nnamdi Kanu will be in the history book very soon. It's going to be in the Guinness Book of Records. I'm telling you, that write it, write it on the Temple of Truth.
For what?
For this revelation that Buhari is dead.
Because I don't think I think Nnamdi Kanu is more than Guinness Book of Record, but okay, it will be in the book for what? Tell me.
Yeah. This revelation of the death of Buhari that they are covering up. You understand? When finally now everything blows up, the blow blow will burst. Then you will see that they will now come. Everybody will say, "Ah, now they can't." So you've been telling us the truth all this while, and we are just collaborating. Everybody, their mumu will complete at the end. I get it, me.
The Prince. Thank you.
My My brother, you see, finally, let them not be deceived that they are Fulani terrorists, that are Boko Haram in Aso Rock is going to give them power.
Thank you.
Anybody, they are just wasting their money. Or even Peter Obi is wasting his time. Eh? And our brother, sorry to him, Sowore, all of them, they are wasting their time because Oduduwa Nation is where we are going, Biafra Nation now. That is where we stand.
No going back.
No.
No going back, my brother. God bless you.
Thanks so much, Prince.
God bless you, my brother.
It's good to hear from you again tonight.
Yeah.
Stay safe, Prince, and have a good one, Baba.
Remain blessed, my brother.
Thank you very much for your time. So, guys, this way I'm going to draw the curtains, right? I never believed I would probably be going live tonight, but I'm glad I did to share this with you tonight. Every contribution, everything you've suggested, I'm going to look into them. We're going to look into that downfall in our design. Maybe change it to Yorimbeto, Bole Kaja, and all of that, okay? So we'll do something about that. And at the same time, just as discussed, let's keep the fingers crossed. We should have everything figured out for this coming weekend. Wherever it takes us, I will come back here to come and share that with you. And when it's ready, perfectly ready, we'll take it up from there. So my friends, thanks so much for your time, for spending your evening with me. And if you haven't really, actually, I don't know why guys on YouTube, some said because I mean, some people don't really have a YouTube. They just open a link and just watch it. That's why they couldn't really like or share the broadcast. You should try and like the video before you go. I'm going to see you some other time. Until then, stay safe and good night from here.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí Facebook.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí YouTube.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ijó ìgbádìyẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí gómìnà kówó jẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Òpùrọ́ olóṣèlú.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Ṣùgbọ́n ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o. Àyè.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Ha! Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o, ọmọ bá dèrò kàṣà ìtú wọn síta.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì.
Ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Tẹnitẹni ọmọ Máyégún, ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́run sọ ẹ̀ bá kìlẹ́bù. Lóòótọ́ olódodo ìlú, ọ̀tá ìlú mọ̀mọ́ ni. Ìwọ ṣá máa ń ṣọ́ra, kò sì mọ́ bẹ̀rù. Bọ́tà ń lè rí bóníṣègùn lé káwọn mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹ̀rùn tí wọn ò gbọ́dọ̀ ṣe mọ́ bẹ̀. Èèpo ọ̀bọ̀lọmọ bá dérò tàjẹ́ ò gbọ́dọ̀ jẹ́. Ó ti dọba lórí abínú ẹni, kò sì mọ́ fòyà. Àìsíwọ́lu ní ẹnìkan ìgbódì ẹyin lábàrá o, gbogbo ẹni tó bá dán wò á kàbùkù. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì o. Ẹni bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò òní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.